Lẹ́kìtì kété ẹsẹ̀ sí. Ikọ́ mi bá mi sọ fún Dẹ́mọ́lá mi ta Dẹ́mọ́lá. Èèyàn sí ilé tọ̀ ní kò kí ẹ nára. Èmi kò ní fi wọ́n sí. Ibà ti dà. Hallelujah. Ọmọ ọdún ìdí sáńtọ̀ victory. Happy birthday. Hallelujah. MBS. Hallelujah. Jẹ́ kọ́mọ̀ lẹ́ọ̀dọ̀ sọ. Ọ̀bí jọ́sí bí. Ọmọ síwọ́dà lọ́dàdàn. Ambassador ìyàsíkíndé yọ̀sọ̀rọ̀. Onílé tuntun wàláyì. Ọmọlúwàbí tún ti gbó káàdì. Wàláyì. Jesus. Ó ti dolílé tuntun. Kékeré lórí lánàá. Ńlá tó ń bọ̀ lọ́nà lọ́wọ́lọ́wọ́. Ó máa ṣòfò ó ṣòkùtà àyàbá lẹ́kọ̀ọ́ bá a dúpẹ́. Torí pé ìwọ lẹ́ni táyé ti rò. Ìpè kò lè dá kan lè ṣe. Ṣùgbọ́n orí àánú bàbàbà olú ọ̀run ṣòwò. Ike tí bìsàbìsà ògo bìsàbìsà ògo tó ṣò ṣùgbọ́n orí àánú rẹ̀ gbà. Ìbọ́lá sọ pé ògo ló jí ẹ lóru. MBS ńlá ńlá ògo ló jí ẹ lóru. Ògo tí ẹ tẹ́tẹ́ ra báyìí. Làwọn ọ̀gá ẹ̀ wọ kébì. Ọ̀rẹ́ ẹ wò wọ́n, wọ́n lógo láyé. Báwo ló ṣe fẹ́ lógo lọ́run? Ayọ̀kẹ́lẹ̀ tó yíba. Àyàwọlé kìtì kété. Ẹ̀kọ́ ẹ̀ ìkejì ọjọ́ yẹn máa rí òun ẹ̀gbìn. Aláì láti bí l'Amẹ́ríkà, etí délé lọ́nà níbo láti lọ. Bọ́ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ tó, ilé ìlúmọ̀lẹ̀ tó gbé ga sí. Ìkejì tí wọ́n ti rò pé Máríjà ńlá Bọ́lá. Wàláì, ó lóun ti fẹ́ fi ẹ̀sùn kọ́kọ́rọ́. Kò lè bá wọn dé ní ọmọ òun padà. Ẹni tó fọwọ́ sọ̀yà pé ọmọ wa ní. Ẹbí ẹ̀sìn wọ́n ti rò pé kí ni kò lè bá wọn dé ní ọmọ o. Abọ́lá lọ́rùn bàbá ọmọ gbọ́dọ̀ ló máa jà sọ máa yébà ó pọ̀ ó pọ̀ èjìjọ bá mi sà sí bísà bísà. Ọmọ lọ́jọ́ yìí ní wọ́n sọ pásádọ̀ ilé tuntun tuntun ló. Wà láyé ọmọlúwàbí ní MD ẹni tó bá tó bẹ́ẹ̀ lọ́rùn ẹ̀ bá ṣó general manager airport GMD ó pọ̀. Ta ló sọ pé kò pọ̀ bọ̀? Ta ló sọ pé kò pọ̀ bọ̀? Àyà ọlọ́rẹ́gùn lọ́tọ̀ àdìgbà ọ̀yà àwọn olùṣòwò. Àyà wọlé kìtì kété. Ó yá kí la ó ti ṣe sí o. Mo ní kí la ó ti ṣe yìí sí o. Wọ́n lè gbọ́ kí la ó ti ṣe yìí sí o. Láti sọ fún pé kálukú ní tiẹ̀ ọ̀dọ́ kí ló di Yọ́nú sí ẹ, ó ti ṣọ́ọ̀jù yọ. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, àti ìyọ́nú Ọlọ́run ọba, ẹ ó máa rí. Senator Sọ́là, àánú àrígbà adé orí yọ. Wọ́n ṣe ti sílẹ̀. Wọ́n ṣe ti sílẹ̀ láti o, alájọ dídé. Èèyàn fẹ́lẹ́ fẹ́lẹ́ Lagos. Àánú àrígbà adé orí ọ̀kẹ́. Ọlọ́run ló gbé gbogbo lẹ̀. Adé orí ọ̀kẹ́. Ìmọ̀ kì í ṣe mímọ̀ kan ṣe. Adé orí ọ̀kẹ́. MBS ọmọ aládé àlàáfíà. Adé orí ọ̀kẹ́. Ẹ̀yin ọba òjò. Àdìsí. Wọ́n ní ìdálọ́tẹ̀ bá fún mi tó ní tọ́lẹ̀ òṣòro. Tó ṣe dájú tí. Torí ẹbí ẹ sùn wọ́n lẹ́ni táyé pàpàpà tọ́lọ́run ọba. MBS ẹni táyé tí ó kù sàn nítorí o. Olúwa ti lẹ́nu wa, ó fọmọ lẹ́sàáyé wa o. Ìkejì. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran ẹ̀sán. Ìwọ ni kọ́kọ́ tí mo fi ṣílẹ̀kùn. Sólà sọ fún Kejì orí tí wọ́n kọ́. Iná ayé ẹ ò jẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.